Wọ́n ti mú Akpan àtọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń jí wáyà iná tú lẹ́kọ̀ọ́. Olè ò wáyé ire. Àhámọ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń tọpinpin ìwà ọ̀daràn ní Pàǹtí ní Yábà làwọn géńdé méjì kan, Akpan Fortune, ẹni ọdún 28, àtọ̀rẹ́ ẹ̀ Stanley Umebuane, ẹni ọdún 24 wà báyìí. Ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 6 oṣù kọkànlá yìí nílẹ̀ mọ́ bá wọn nídìí iṣẹ́ adigunjalè tí wọ́n sọ diṣẹ́ àṣelà. Wáyà iná ẹ̀lẹ́ńtíríìkì ni wọ́n ń jí tú níkẹjà àti Ìkòyí nípìnlẹ̀ Èkó. Àárọ̀ ọjọ́ Sannde ọ̀hún lọ́wọ́ bá Fortune ní tiẹ̀. Òpópónà Acme Crescent ní Agídìngbì níkẹjà ni wọ́n ti fura sí i. Ó ti fi irinṣẹ́ tí wọ́n fi ń gé wáyà tó wà lápò ẹ̀ gé àwọn wáyà ìbánisọ̀rọ̀ àti jẹnẹrétọ̀ àwọn ẹni ẹlẹ́ni kan. Ó ń ká àwọn wáyà náà mọ́ra wọn lọ́wọ́ làwọn ọlọ́pàá ikọ̀ ayárabíàṣá RRS kọjá ni wọ́n bá sún mọ́ ọ láti bí léèrè ọ̀rọ̀. Wọ́n lọ́kùnrin náà kọ́kọ́ ṣe bí ẹni pé òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná lòun, ṣùgbọ́n nígbà tí wọ́n yẹ̀ ẹ́ wò dáadáa ni wọ́n rí i pé alọ́-kólóńkígbe ẹ̀dá ni, ni wọ́n bá gbé e janto. Ọ̀nà Gerard tó wà lágbègbè Ìkòyí lérékùṣù Èkó lọ́hùn-ún ni Stanley fi ṣe ojúkò iṣẹ́ ibi tiẹ̀. Wọ́n ní ṣe ló ń palẹ̀ àwọn wáyà tiransífọ́mà mọ́ tó sì ń lọ tà á jẹun. Wọ́n lọ́kùnrin náà ní jígà àti ṣọ́bìrì tó máa fi ń húlẹ̀ láti hú wáyà iná mọ̀nàmọ́ná tí wọ́n bá rì mọ́lẹ̀ jáde. Ṣá gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ṣe sọ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lórí ìkànnì wàsáàpù rẹ̀ lọ́jọ́ Ajé Monde yìí, ó láwọn méjèèjì ti wà lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n sì ti ń ṣàlàyé ara wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń bá wọn kọ sílẹ̀ torí àwọn ẹsíbíìtì tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ àtàwọn afurasí náà máa dèrò kóòtù láìpẹ́. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.